Princess lọ́mọ.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run. Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Kábíyèsí ọba ńlá, ẹ̀yin ni wọ́n fọpẹ́ fún, ẹ̀yin ni wọ́n fi ìyìn fún, nítorí wípé ẹ̀yin lẹni máa wí, ẹ̀yin lẹni máa sọ, ẹ̀yin lálátìlẹ́yìn mi. Kábíyèsí Olódùmarè. Gbogbo ẹ̀yin olórí pátápátá tẹgbẹ́lé ayé ṣe bí ẹjẹ́ lọ jáwọ́. Gbogbo owó Nàìjíríà tẹ́ ń gbé lókè òkun, ẹ jọ̀wọ́, ṣé gbówó wálé ayé ni? Kí wà ní kìràkìtà kí lẹ̀ ń lọ sókè tẹ́ ń lọ sílẹ̀? Nítorí náà lẹ fi ń gbọ́ wípé gbogbo àwọn tó lówó tó jẹ́ wípé ọ̀nà èrú ni wọ́n fi kówó jọ, òun ló jẹ́ wípé owó náà kì í dalẹ̀ mọ́ wọn lọ́wọ́, nítorí wípé iṣẹ́ ibi tí wọ́n fi gbélé ayé ṣe, gbogbo wọn wípé ńgbà tó bá kú, wọn ò ní gbúròó ọmọ wọn mọ́, nítorí wípé owó tó wọ́n pé owó tí ò mọ́ ni, owó tó yẹ fún gbogbo baba ńlá baba wa ni, tó yẹ fún gbogbo ọmọ wọn àti gbogbo ọmọ ọmọ wa ni. Ẹnìkan wá ń gbé wá dání jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà níjọba láti 1960 lẹ́sìn tí wà ń bẹ̀. Ẹ jọ, ṣé ipò yìí ipò ẹbí ni? Ẹ dáwọ́, ẹ sọ fún mi. Sanwó-Olú, mo ní ìwọ, gbogbo yín pátá, ẹ ti gbàgbé ayé Àbáṣà. Àfẹ̀mí ni, kí ló gbẹ̀yìn Àbáṣà? Ẹ lọ sọ fún gbogbo èyí tó ń bẹ nílùú Ìbàdàn, àfẹ̀mí àfẹ̀mí, kí ló gbẹ̀yìn irú wọn? Ẹ bá mi sọ fún Gòláyàtì, àfòun àtòun, kí ló gbẹ̀yìn irú wọn? Jésìbẹ́ẹ̀lì ńkọ́? Ọkọ rẹ̀ Áhábù, àfẹ̀mí àfẹ̀mí, kí ló gbẹ̀yìn rẹ̀? Gbogbo àwọn tó sọ wípé àfẹ̀mí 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 lọ́jọ́ sí, ẹ jọ̀ọ́, kí ló gbẹ̀yìn irú wọn? Ẹ jẹ́ lọ jáwọ́. Ẹ jẹ́ rántí ọjọ́ àti sùn yín. Ẹ jẹ́ rántí bàtà mẹ́fà. Kò sóhun tá a gbé wálé ayé, kò tún sóhun tá a máa gbé lọ. Ẹ jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ìkà.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run. Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin ọmọ Òtúmùwà, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ Òdùduwà, ẹ jọ̀ọ́, ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ wí, ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ. Kí la gbé wálé ayé, kí la tún fẹ́ gbé lọ? Kò sóhun tá a mú wáyé o, kò tún sóhun tá a máa mú lọ àfiwá wa. Gbogbo ohun tá a bá ṣe nílé ayé, gbogbo rẹ̀ la ó gbèrè. Ẹ já ṣeré láyé, nítorí wípé ire ló pẹ́ o, ìkà ò pé. Gbogbo ẹ̀yin ènìyàn tí ń gbọ́ mi, ẹ já jáwọ́ nínú iṣẹ́ ibi. Ẹ já fẹ́ràn ọmọlàkejì wa, ẹ má já ṣe bí bó tilẹ̀ wù kó rí nílé ayé. Ire ló pé, ìkà ò pé. Mo bẹ̀ yín o. Ẹni bá hùwà rere, ọmọ rẹ̀ á jẹ níbẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ á jẹ níbẹ̀. Ẹni tó bá tún hùwà ìkà, bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ á jẹ níbẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ á jẹ níbẹ̀. Kí ló dé tá à ń rò fọ ìkà sílẹ̀? Ẹ já ṣe rere. Gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà pátá, gbogbo yín pátá ni mò ń bá wí. Gbogbo ẹ̀yin tí ń bẹ ní ìjọba láti 1960 tẹ ò fi ìjọba lẹ̀, tẹsàdí oyè ìdílé, oyè ẹbí, oyè ará, oyè ilé yín. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tó jẹ́ Nàìjíríà, gbogbo wa ló tọ́ sí. Gbogbo wa ni citizen of Nigeria. Gbogbo wa wá dẹni tó ń sá kiri gbogbo ìlú.
Ẹ jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ìkà. Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run. Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Wọ́n ń dájọ́ fún yín ni, kò sóhun tó pè láṣẹgbé.
Tí Princess lọmọ gbélé ayé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Gbogbo téèyàn bá gbélé ayé ṣe di dandan kó gbèrè rẹ̀ mọ̀lẹ́ka.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Ìwọ onígbàgbọ́ ìkà.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run ò pè, tẹ́lọ́lọ́run ò pè yín pátápátá.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Gbogbo yín pátápátá lè ègún bẹ lórí yín, ẹ jẹ́ kí n wí fún yín.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Àti ilé ayé ni ìdájọ́ ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n wí fún gbogbo yín, àti ilé ayé lẹ́ ó ti máa gba ìdájọ́ yín kó tó di pé ẹ lọ sọ́run.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Ìwọ aṣẹ́wó, ìwọ panṣágà, ìwọ ọlọ́tẹ̀.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá
Ẹ̀yin olè, gbogbo ẹ̀yin tọ́lọ́run ò pè, tẹ́lọ́lọ́run pè yín.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Gbogbo ẹ̀yin lẹ́ṣọ́ra Nàìjíríà tó jẹ́ wípé àfikẹ́ bábọ̀sùn kó tó dípẹ́ fún wọn ní máàkì.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá
Ẹ̀yin Yahoo plus o, ẹ̀yin ọmọ Yìí 419.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá
Ẹ̀yin ọlọ́pàá o, ẹ̀yin tẹ́ ń gba bribe, tẹ́ máa gbẹ̀rẹ̀ fáláre, tẹ́ máa gbáre fẹ́lẹ́bí.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá
Princess lọ́mọ tó bá gbélé ayé ṣe la ó béèrè tá a bá dárun kò tómi náà ńlẹ̀.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá
Ìwà ẹ̀dá ẹjẹ́ ṣe ìwà dáradára nítorí òní kọ́, nítorí ọ̀la wa ni. Ó di dandan ká jẹ èrè iṣẹ́ ọwọ́ wa. Gbogbo ń tá a bá gbélé ayé ṣe pátá la ó jèrè rẹ̀ tá a bá
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá
Bàbá ni mí, ìyá ni mí, a ò ní mọ́ra wa. Tá a bá dọ̀rùn, iṣẹ́ ọwọ́ wa la ó jèrè rẹ̀.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá
Iṣẹ́ tó bá kọ́ lọ́wọ́ la ó fi ṣe ìdájọ́. Nítorí ìdí èyí ni mo fi gbogbo ẹ̀yin ọ̀mùtúmùwà wípé gbogbo ẹ̀yin ẹ̀dá ilé ayé o, ẹ jẹ́ ṣe
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.
Tọ́ba wa níta ló kéwì ọjọ́ tòní, ẹlẹ́ẹ̀mí ni ọmọ yín, àbúrò yín, sister yín, èèyàn yín, àyànfẹ́ yín, Princess lọ́mọ, aka First Lady.